A trekkable distance from the estate gate. Even if as they said, they wanted to take back. One, there is no bike inside Pine Estate. You can't get a bike from inside Pine Estate. You have to come out of Pine Estate to Orchard Road. That is where you can get a bike. And you stand in front of that estate, in front of that estate gate, you will see Kuramed Hospital just on a very close distance, which is trackable. So which traffic could have occurred from that estate gate down to Kuramed Hospital that they said they used bike? Well, that is that for them. They can solve that when the matter gets to the higher court. And he was able to exonerate Adura. She tried exonerating Adura that she didn't see Adura at all. That Adura only came to meet them at that hospital. I think she said second hospital. That was when she saw Adura. That there was no Adura in the house, that she didn't see Adura. And also she said Darusha came to meet them at the hospital, that none of these three were present in that house. So trying to say that what happened to Mohbad was not in their presence.
Sir, sorry. Don't you think they are trying to cover Adura?
Well,
Don't you think they are trying to cover him? Because I don't see the reason why Adura won't be there. Your brother is dying, and the nurse said he's not there. And I think they're trying to cover him because maybe they've threatened each other that, okay, if anything like that should happen, if they call my name, everybody ma were exposed ni. So they asked the nurse to come and cover him. Wípé wọn ò rí. I don't believe Adura wasn't there. So Adura, I don't know. If you want to go to jail, you can go. Me, I don't care about you. All I care about is justice for Mohbad.
Well, hello, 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 hello. On Adura, on Adura, I so much talk and believe in the testimony given under oath, because if any testimony is found to be a lie and distraction to the court, I think that person, Adura, are you in the house?
Yes, sir.
You know, it's not a one room, it's not a two room apartment. It might be in one other room, but the nurse said he didn't see Adura. Are you getting that? I don't want you in the house because I don't know where he could have gotten to. But what I was trying to say was, he tried to exonerate these three individuals by saying she didn't see them. Either a script or whatever. But I know if there is any threat against her, it will have come from the Olori Oko, whom the nurse really exposed her involvement in so many ways. So, trying to cover Adura or not, I think I don't. It all depends on the court anyway. But Adura, when you present in that house, probably sleeping or lying down or whatever, because Adura is known to be a lazy guy.
I think we need to go back to Adura's confession, and pay attention to whatever he had said before, so that we can, yes, please,
Uh-huh. He said, yeah. I think, yes, we can juxtapose the two together. I think, yeah, we need to go to that and see what Adura said in his own testimony.
yeah, yeah,
But I'll try and lay hand on it and we read through to compare it together. Well, I will remind that.
yes, please. That would be nice.
Yeah.
Yeah, that would be nice, sir.
So that is that on that. Not Ogelengwe has really helped this process to some extent, and whatever comes up.
Mr. Gurexy.
But all I know is that all I can say is what happened to Mohbad happened With the involvement of the wife. So it happened in the presence of the wife because she never
It's simple as that. Yeah.
Mr.
left the presence of that guy.
Gurexy. Mr. Gurexy.
Yes, sir.
Sorry, sir.
Good morning.
Good morning, sir. Yes, sir. Mommy Morire, Empress Amira, and Lady Toyin Peperimpe, good morning. Mr. Gurexy, if the nurse claims that Adura was not in the house, and I know you want to stay within the testimony that was given by the nurse, but if she claims she doesn't, I mean, Mohbad, sorry, Adura was not in the house, and Adura was in the car, and yes, we will go back and check Adura's statement during the coroner inquest. Can we say also that maybe she doesn't really recognize who Adura was until probably later? Yes, sir.
Am I audible?
Yes, sir. You're audible now.
Yeah, let me say this. You see, the picture we need to get clear is this.
Mr. Gurexy, sorry. Can I quickly chip this in? Good morning, everybody.
Okay.
Good morning, Mr.
Yes, sir.
Gurexy, Senator Ish, NGO Toyin. Now, I want to say, and Mommy Morire, I want to say this. Or could it be that the Nollywood they played for us in the car was after they left the hospital? Did you look at it that way? And that was why we saw Adura in the car.
That's where I'm going. That's where I'm going.
Oh, okay. Oh, okay.
Just let me say let's say this. There is something we are not getting clearly that I was made to understand by the nurse. Their visit to the hospitals happened twice. They took, according to the nurse, even in cross examination, during cross examination, that the neighbor's car took them from the house to the first hospital. And taking them to the first hospital, it was there the Mohbad was confirmed dead and that he was brought in dead. But he said, the nurse said it was at the first hospital that Darosha came to meet them. And when Darosha came, Darosha said they should rush it, they should be taken to another hospital, which is at Osaka area. Now, another car had to take them from the first hospital to the other hospital. And the nurse said that car was filled, that she had no space to sit in that car. And I think it's in that car that Adura joined. That there was no space for her again in the car. That herself and I think DJ Rami had to join the Uwa car that Spending brought to the hospital to go to. I think where they all showed us, where the drama they acted on us, ó ti kú, ó ti ṣe kíní kan, happened from the first hospital to the second hospital. And they asked the nurse, who was, when you were taking him from the house to the first hospital, who was sitting with Mohbad?
Mr. Gurexy, I just Mr.
He said, one guy.
Gurexy, sorry, sir.
Yeah.
I just checked the CTC now.
Yeah.
The one that I screenshotted before. Page 142.
Okay.
Page 142.
Okay.
Wunmi said when the injection was administered on Mohbad, that he felt somehow. He now told his brother to give him water, which he did. Page 142. He said he told when the nurse administered the injection, he said Mohbad felt somehow, and Mohbad now asked his brother to give him water. The person asking, the lawyer asking the question said, "Can you put a name to that brother?" She now said, Adura Aloba. So you see, that was what Wunmi said on page 140, on page 142. That was what she said. If not that I don't want
That was what who said, Ish. The nurse, right?
that was what No. Wumi said. Wumi said.
You are,
Black Widow.
Wumi said it.
well, you see why that, you see what, to me,
Okay, good. Okay.
Good morning, everybody.
anyway, at least those are the areas we need to match together and come to a conclusion, because all these areas and all these points and what they have brought before the court, we look into before the court before the coroner make a recommendation to the authorities. So either it was there or not, well, Adura will face the consequence, and all of them will get their own strike in the magnitude that they all deserve. So it's not according to, I'm just addressing a statement from the north. From the north. Okay, it was her, Vigilante, and whatever, according to her anyway, according to her. And she has said her own, and a lot of things will still happen, and a lot of, with what I am saying, we shouldn't be in haste, because imitation of the doctors might even want recalling or calling more witnesses. So we still have other witnesses to come for questioning. And you know, one day it was for the nurse. So we don't know if Sam Larry and Naira Marley can be done on same day. But it has, in recent times, it has been one witness per day. One witness per day. So we wait till when they are present and when we run through all the witnesses we have at hand. So a lot of revelations will still come and a lot of things will still be revealed. So we don't need to be panicking. But let us know that all I can say is that just let us hide this virtue in one accord, in one spirit, without any divided mind or without any compromise. Because justice, this justice is really, really going to take time, and it's going to be tough. It's going to be tough. It's going to be tough. To the extent that all those who are still believing in Nigerian police or begging the police or thinking the police can do a miracle or a magic overnight, I want to tell them that we keep saying and we keep telling you that look, the police had compromised and the police had really, from inception, tried to thwart justice.
Please, can we have the Adura CTC or whatever they call it? Can we have his own statement, please?
Yeah, okay. I think this.
Greg Ejo. Morobe Nini. Ish, do you have it?
No, fóònù mi tó wà lórí ẹ̀ ti sọnù. Ish, you can send that CTC to me, please. That CTC.
I don't have the CTC.
Okay. Don't worry.
Yeah, it's the one
Okay.
that I read that I've screenshotted it before.
Okay.
My thing is good morning. If Adura is not there, Adura would not say anybody that said they see his brother 12 o'clock should come and face him. So Adura was there.
Exactly. Exactly. Ọmọ yẹn. Oh.
So the nurse is not all that 100% credible. She lied as well. Because she can't tell us if Iyabo Ojo, that happened to be the queen mother for Wumi, said Mohbad died inside the house. So which alive Mohbad do they take to the hospital, according to Feyi? And how did Iyabo know Mohbad died inside the house? She needs to be petitioned as well. Who told her? Every one of them said Mohbad died on Monday. Karimo specifically said September 11. Somebody was even correcting her, and she even insulted, cursed the person that, do you want to know more than I do? She specifically said it September 11. And if they tell us the nurse came from Cotonou on Tuesday, which the nurse that came from Cotonou happened to be Feyi.
Good morning, everybody. Mommy Morire, Mommy Morire.
Yeah.
What me I know, Is if nothing go wrong with our own autopsy and toxicology, should point us to the day Mohbad kpai, and that is what me I'm waiting for. Every other history given by these people, I don't trust them. They are all acting. Iyabo Ojo has given and Yomi has given them the movie to be acting for us. So to me, for me to
No, that part, that part to me is not acting. If Iya Mohbad originally can say before they call her that Monday that he died.
No, no, I said me. Well, I believe Mohbad died on he died on Sun, I mean, on 11th of September. I believe it. But me, if our cities, I mean, our autopsy and toxicology cannot prove that, even the authenticity of that toxicology, I will query it because many people said it. Adura said it that anyone that's even Darosha during his own testament at the coroner inquest. By the time we connect Darosha's dots, we will know Mohbad died on Monday. So to me,
Even Zoro said it. Zoro was not in the house with them. Zoro said it.
And another person in the car is Darosha's brother. They should fish out that person for us. They should not think we forget. Oh, wọn lọ àlàyé pàyídà.
JJ. That was JJ. Mm-hmm. JJ.
They said he's Darosha's brother. So they all their uncle.
Yeah, JJ. I know him to be Iya Mohbad's relative.
Everybody has been silent about the name. They've been silent about it. They should bring the person out. Gbogbo èpè bá mú àṣàṣì bá mú gbogbo èèyàn kò lè má wa kan. They should bring it out. Bring the person out too. What is that person's activities during Mohbad part? No, I'm to me the journey we are about to start, because the journey just begin now. It's not just 1 year or 2 years journey. We should just have that at the back of our mind. But to me, at the end of the day, we will get the justice. All of them.
Morning. NGO Bossing, good morning. Yeah, something just crossed my mind. I don't know if anybody have thought about it. Now, I know that Lekki hospitals, for the kind of location that it is, they even not even Lekki, any mere hospital, they normally have what's it called, cameras and all there, for security purpose. So I don't know if it is possible to get CCTV footage of any of those hospitals for that particular day, if it's still available. I just thought about it now. I don't know if it's possible. Yeah. So at least if we cannot get the one of the house from Mohbad's house, at least we should be able to get either from the estate gate or from the any of these hospitals. What do you think, Mr. Gurexy?
Well, I think when the doctor comes to the inquest, a request will be made to him to help us get a CCTV footage of what happened on that day, if it's available. But what I can say is that those who took Mohbad to hospital are very, or the person that asked them to take him to Quest Hospital is a very wicked person. I visited that hospital and I got disappointed. The hospital was just like a self-contained apartment where they just have the reception and probably one word. A very unbefitting hospital for a superstar.
That is not an hospital. That is a clinic.
It was a clinic. Yeah, it was a
Sir, did you do a video of the place, sir?
Well, I did it in my last phone. I can still go there and do it.
Okay, good.
It's not even in front of that house, in front of that hospital, there was a swamp undeveloped land that our mosquito yẹn nírọ̀lẹ́, you can't stand it.
Perfect.
So that was where the first took Mohbad to. And let me also say this, that the nurse, only that she didn't pronounce or she couldn't, she was not, she had no professional authorization to say Mohbad died in the house. The way she described how Mohbad was brought out of the house signify that he was dead, he died in the house. So whether the person he administered that drug to was Mohbad or not is left to be answered. Because getting to the hospital now,
To me, the T-toxoid, the tetanus toxoid that she claimed she gave, maybe she administered it to Wumi because Wumi too was injured. She got cut in the palm. You will see her hiding that hand.
I think another person could have been packaged for her to
Gurexy, please confirm to us.
The thing is, if it,
Is it Perez Hospital? Sorry, ma.
no,
Emma Binma. So there are two hospitals.
yeah.
yeah, no, the first one is Kuramed.
Confirm which one? Okay, the Kuramed is the bad one.
Yeah, it's the one on Orchard Road, right? The rest is at Osaka.
The one close to their house. Which one is close to their house?
Yeah, I think Kuramed is close to the house.
Okay, the Kuramed is the terrible one, right?
Very terrible.
So to me, if the nurse came on Tuesday and Mohbad died on Monday, there is no way needle can penetrate into that stiffened body.
Okay, good.
Because Tolani already said Iya Mohbad saw the dead body on the floor, stiffened. So if he came on Tuesday from Cotonou, there is no way needle will go into that body to the extent of giving T-toxoid. No way.
And
Because rigor mortis already setting.
yeah, another thing I want to also like to chip in is that since nothing happened on Monday, according to Wumi's testament or testimony, she said she was supposed to go with her mother-in-law to the market on Monday, and Mohbad was fine. According to her, she said it was Mohbad was very fine on Monday. So why did they not go for the shopping again with her mother-in-law? Why did she go to the shopping alone? Since nothing happened. And
And the thing is, the mother-in-law said she called and she told her Mohbad was sleeping. Òun ò ní ṣopó ọ̀sán gangan. What brought that statement? If they had to go for shopping that same Monday, why are you telling your mother-in-law, oh, ní ṣopó ọ̀sán gangan? Hmm? And why did you tell your mother-in-law he was sleeping? Karima too said she called that Monday morning, that morning that Mohbad died. So now you're telling us that you took him to the hospital, you get to the hospital, he died in the hospital in the afternoon. So why did Karima say that morning that Mohbad died? Because it's contradicting. So the Wumi supporters, those are the things I'm expecting them to be asking Wumi instead of them cursing, insulting, bashing people that are using their brains.
Ma, well, I think it's important that we know that the key people supporting Wumi already know the truth, and that is why there is no angle you want to come for them that they will not have a way to also counter you. Is it that they try to change the topic, or they try to just defend her in one way or the other? That is one thing I'm sure about. Oh, I wanted to say something.
Because
I just lost my line of thought.
as a mother, I call you and the next thing you tell me, mi ní ṣopó ọ̀sán gangan o.
Okay.
After you tell me my son was sleeping, then the next thing I call you back, according to your Mohbad, and you telling us you're supposed to go shopping with your so-called mother-in-law.
And again, from Wumi's story, she said that the nurse was with them overnight. And from the nurse's story, she said she left there 10 p.m. So I don't know if Wumi can tell us the overnight, because of course the overnight cannot be when they were in Ikorodu waiting for Mohbad to be buried in the morning. Okay, it must have been maybe, yeah.
And don't forget, sis, the overnight can never be on Tuesday. It's either it is Monday.
That's what I'm saying. That's what I'm saying. That it can't be
Monday is Monday.
Thank you. Thank you.
Tuesday because Tuesday they were in Ikorodu.
There's nothing to clear it.
Monday is Monday. No Sunday, no Tuesday. So what's up with that Monday? No Sunday, no Tuesday.
I wish not came overnight.
What's up with Monday? Carry on, sis.
Yeah. So yeah, that's it. That's it. So it can be Tuesday. It can be Tuesday stroke Wednesday, because Tuesday stroke Wednesday they were and what's it called, at Ikorodu, just like Baba said that I think he said they were in the hotel or something like that, waiting for the day to break and they can prepare for the burial. Now the gap is the only night that is there is Monday stroke Tuesday. Am I correct? So she needs to tell us which
Yeah.
Or is it, sorry, is it at the hospital or at the mortuary where Mohbad body is lying down that the second nurse that they claimed they called was trying to do CPR for Mohbad?
nurse.
Maybe it will come up, according to her, because she said they called the second nurse to come and even try. After two doctors have already, two hospitals have already confirmed him dead, and they've taken him to the morgue. So where is the second nurse coming in?
You see, the thing is, according to Karimo, because I will be going with her statement, she said with her own face, so which is admissible in court.
In fact,
She said the body was already taken to a mortuary at 2:30 in the morning before they brought it by 8:30 the next day. So which mortuary is it? Do they have a mushroom mortuary that they took the body to when the incident happened or what?
And sorry, ma, according to the nurse in her testament, she said when they took the Mohbad to the first hospital, the first hospital told them, brought him dead.
Because Karimo too have a huh?
And they told them, it's the first hospital that gave them the death certificate. So when Gurexy was saying that, that's why I asked that question, that is it Kuramed or Perez you're saying that the hospital is not good? The hospital is not good. The hospital is good. It's not the bone of contention here. At least they did the right thing by giving them the death certificates to take that body to the mortuary. But whosoever that told them to take that body back home needs to come and explain why they take that body back home. And for me, with what the nurse said yesterday, whether it's a script or it's not a script, when you sit down and analyze the whole thing, there is no way Wunmi is going out of that thing. Because Sanchitu said to the nurse, he said, now I can put it to you that you killed Mohbad. And the nurse said, no, I didn't kill Mohbad. Then who killed Mohbad? The nurse said, his wife. So that is it. To me, that it is. She said it in the court. I did not kill Mohbad. Then who killed Mohbad? The nurse said it categorically that it is the wife. So all the other puzzles is going to come after that statement. So Wunmi, whosoever that is supporting her or telling her that, oh, this and that, they need to start preparing. She is in for this. She's not leaving. And one thing I'm going to say is, Mohbad case is not a case where Nigerians or anybody in the authority would think that they were going to sweep under the... It is not a Nigerian case. It is a global case. Everybody wants to know. The government are in the tight corner. They can't do anything anymore because they know that the world is watching. Whosoever that is backing them or that is backing Wunmi, is it that they will tell them that just go and take the fall, we'll do the Bobrisky way for you. Or they will say, I'm raising up my hands. There is nothing we can do anymore. You can go for it. Anything other than that, this Mohbad case is not going to be something they're going to sweep under the bus because it is glaring and open. Everybody that has brain, that has ears, will know that all fingers are pointing at Wunmi. And for Adura, Adura's testament has already said it. He is in the house. Wunmi said when Mohbad fainted and was having convulsion, it was Adura that was pouring water on him. She even said it in one of the interviews on the national TV. So if the nurse is now coming and saying Adura is not there, or maybe Adura went out or something, no, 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 no. Even Adura in his own testament said it, that whosoever that sees my brother after 12 o'clock in the morning on Monday should come and face me.
Exactly.
So I don't understand where they were saying that she's coming to come and exonerate Adura. Whosoever that told her to come and do that, they think every public are dumb. We are not dumb. And it's not only Nigeria that is fighting the Mohbad case with them. It is every Nigerian, not even Nigerians alone. Every citizen of the world are watching. They are the one fighting this case. So they have to do the needful. They have to do the needful.
The nurse even robed herself in. She even robed herself in.
So she has already robbed herself. Everybody there and knows that this thing is between Wunmi, Adura, Darosha, the nurse, and DJ Bami.
And DJ Bami.
And for lawyer Falade, Abi what's his name, Mohbad's lawyer, I'm really, really, really disappointed in you. You call yourself a learned colleague. You went to the police station. The police are asking you, are you here to make a complaint or you want them to make an arrest or something? You said you don't know, you come back for that. And you let that case went like that, and you can't even come out to say something about your clients. Then which means there is a conspiracy between you that is representing that client and the family member and the people that are in that house. So lawyer Falade, you have a case to answer. Every one of you has a case to answer. When we get justice for Mohbad, we are still going to fight you as a lawyer. We are going to fight every one of you that are present in that house, that's supposed to do the right thing and you didn't do the right thing.
And the two alphas.
And the two alphas. So this is going to be a long, it's going to be a long ride. It's going to be a long ride. We are not going to keep quiet. We are not going to keep quiet and we are not going to fold our hands.
Nope.
We'll wait and see.
Uh-uh.
And justice for Mohbad we're seeking for, and justice for Mohbad we are going to get in all areas. In all areas. Thank you.
Excuse me, I like to digress a little. I don't know if anybody can answer my question. When Bamise issue happened, the lady that they buy in the BRT, the governor went to visit her parents, and did he go there with envelope? Did anybody know if that happened?
I don't know, maybe they go there with the envelope, but I know that I think the vice president, the vice governor, or some government officials, they went there. At the initial stage, the sister was granted an interview.
Okay, thank you, Jumi. Somebody answer me. No.
Okay.
So why did Governor went to Mohbad's house with envelope? What is he hiding from the beginning? Because this is the high time for us to be calling him out as well.
For helping them, for helping them to take away their problem in Lagos State.
This is the high time we had to be calling the governor out as well.
So it's a pay time for them.
Because he can't be folding his hand as if we're not existing. Why? This is not the first time we have celebrated that with the pie. So why did you go there as a governor and give an envelope after the senator was there?
And ma, if they claim that maybe because Mohbad's mom or Mohbad's dad is a carpenter, they going there to show love or something.
For what reasons?
But Bamise's parents are poor as well. They don't have money. So there is no justification for that.
Exactly. And he didn't even put a phone call through Joseph Aloba.
Then, sorry, the government official did not go to Baba Mohbad's house. If they want to base it on maybe the Josie is a carpenter, so they're supposed to go.
Thank you.
They're supposed to go to Mohbad's house in the Ikorodu, not Lekki. Then another thing I want to ship in now is that they want to exonerate Adura. I will tell Baba Mohbad, Adura was there 100%. No one can say Adura is not there. So they should not play. Baba has been neutral from the beginning of this case. It should remain like that. If Baba is coming out tomorrow, he should not talk about it. Because me, I don't want any statement, Baba.
Hello, hello, ma. Hello, ma.
Yes, sir. Yes, sir.
No, nobody is trying to exonerate anybody. But what I was trying to say is analyzing. You see, at every statement, at every witness that climbed the dock, let us try to pick at what the person is trying to do.
Mr. Gurexy, me, I know what Wunmi is trying to do.
Uh-huh,
Wunmi, okay, they have tried to rob Adura. It's not working. It's Baba.
uh-huh, uh-huh.
They have tried to rob Adura in.
That if the son is there, Baba will, I cannot lose one son and lose another one. But Baba did not give them any glove hand. But this time around, they want to try if we can remove Adura. Maybe, okay, Baba can say, okay, oh, since my son is not there, Wunmi is not there, maybe ẹ jẹ́ ká fìjà sílẹ̀ for long, but it cannot work. It cannot work. And nobody should come here and tell us somebody kpai as a result of manslaughter or mistake at home.
No, no, no,
It can't. It can't work. That is why I don't follow Dr.
no.
Kemi Lawrence analysis, because our own analysis is was twisting towards that. I will not agree with that. It's intentional. This is a pre-planned work that they carry out. In the night at the party where Mohbad went to sing, somebody said, "Sam Larry will buy you today. Sam Larry máa pa ẹ́ lénìí."
Mm-hmm.
And that was the reason the boy was so moody. When you see him, when he rested his back on the car, yeah, as if he knew that something is going to happen.
Yeah, his countenance change. Yeah, yeah.
So no one can tell me.
And the thing is, in one of Wumi's interview, I think the one she did with is it Arai? She said the day is supposed to buy. So do they order dead for him before? Because she said it, the day is supposed to buy.
Thank you. This Raymond Omolaja. Adura was not there, but Adura was the one that prepared Mohbad's last meal, which they said Indomie in noodles.
Hmm?
And Adura was not in the house.
Before Wumi said the night he buys.
If the nurse said where she treated Mohbad, he didn't see anyone like Adura. That is one. You get me? It was Wunmi that escorted nurse to where her husband was.
Mm-hmm.
So if the nurse wants to tell us that, okay, oh,
No, the nurse said DJ Wami took her to the room where Mohbad was, and she met Mohbad and CY in the room.
yeah.
Good morning, everyone. Good morning. Good morning, and the rest.
Morning.
But Adura said, if anybody saw my brother after 12 o'clock on Monday, they should come out. You understand? So, ibo ni nọ́ọ̀sì ti rí Mohbad ní Tuesday afternoon?
Thank you. Tani nọ́ọ̀sì fún lábẹ́rẹ́. She need to come out again.
Exactly. So that is why they need to recall most of them. Wunmi, Adura, especially those two people.
Ma, don't forget, ma. She said 10 p.m., right? I want to confirm, ma. She said 10 p.m. That's in the night, right?
Yeah, that she left.
Mm.
So, Mommy Yeti is talking about afternoon, like afternoon now.
No, Monday, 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 Monday. Adura said, if anybody, yeah, that if anybody saw my brother after 12 o'clock on Monday.
Monday afternoon. Okay.
Monday.
On Monday. Ó dẹ̀ wà nù CTC ẹ̀, right? Gbogbo àwọn ibi tá à ń
Exactly.
Yeah.
lọ náà ni.
Mm-hmm.
Perfect. So 10 p.m.
So they need to recall Adura and Wunmi again to the
alẹ́ yẹn. Yes, ma. So ṣé 10 p.m. Sunday ni ọmọ yẹn ń sọ̀rọ̀ nípa ni àbí Monday?
No, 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 no.
Because there's no Tuesday.
Tuesday. Hold on.
There's no Tuesday, ma.
Nọ́ọ̀sì ní hold on, hold on, hold on.
There's
Nọ́ọ̀sì ní Tuesday 10 o'clock lòún kúrò lálẹ́.
okay.
Hmm?
Okay.
Àdúrà ní Monday 12 o'clock. No, èèyàn kọ́kọ́ ò lè sọ pé àwọn rí
Lọ́sàn-án, 12 p.m.
Yeah.
èèyàn kọ́kọ́ ò lè sọ pé òun rí ẹ̀gbọ́n òun.
Brother.
Èèyàn kọ́kọ́ lè.
Yes, we are saying same thing, ma. So I'm asking you a question now, ma. Like, pé ẹni tí kò mọ̀ nǹkan tó ń sọ báyìí, mi mọ̀ nǹkan tí mò ń sọ. Ẹ jọ̀ọ́ ma, ṣé Sunday ni girl yẹn ń sọ ni àbí Monday? Because there's no Tuesday náà ni problem tó wà nílẹ̀ báyìí.
That is why we did. That is why she need more clarification. That is why she need to come back because
Ṣé gẹ́ mọ́mi Yétì?
Hold on, hold on,
yeah.
Kò sí Tuesday nínú nǹkan tó ń sọ, olóṣì lọmọ yẹn, irọ́ ló wá pa.
girl wo, hold on. Girl wo lẹ̀ ń sọ? Ẹ sọ, ẹ máa sọ orúkọ wọn.
Èmi mọ̀ pé irọ́ ló pa náà.
Nurse yẹn Tiwalade àbí kí ló ń jẹ́?
Which girl? Not no, no, no.
Fèyí, Fèyí.
Fèyí is Tuesday.
Fèyí, yeah.
Tuesday ní títí ẹ̀. Fèyí ò mọ̀ kankan pa Sunday, Monday. Tuesday lòun arrive sínú ilé yẹn. And Tuesday náà ní 10 o'clock alẹ́ tó kúrò ńbẹ̀. Tuesday ní Fèyí. So nǹkan tá à ń try láti sọ pé that 24 hours is Monday. Kí ló ṣẹlẹ̀ ní that 24 hours tí wọ́n sọ tí wọ́n ò gbẹnulé?
Mommy Yeti is not still understanding. I'm being sarcastic.
No,
No, the thing is,
You're not understanding.
no mo understand.
Feyi said, Yeti 70, Feyi said pé hospital,
Uh-huh. I'm trying to say there's no Tuesday anywhere. Ọmọ yẹn kò sọ tiẹ̀ ni.
There's, no, there's Tuesday for Feyi.
no Tuesday anywhere pẹ̀lú nǹkan tó ń sọ.
Hold on, there's Tuesday for that nurse. Ṣẹ́rí ẹ̀dá pẹ̀ ti gbàgbé. Wunmi said there is a first nurse tó wà lọ́dọ̀ àwọn overnight before the second nurse arrived on Tuesday.
Yeah.
So nurse tó
Second nurse, Mommy Yeti 70, just give me time.
Then àdúrà ló wá treat nìyẹn lọ́jọ́ Tuesday.
And the second nurse tried to do something, but that is to say, the second nurse came to resuscitate.
Kò sọ̀rọ̀.
Maybe she can resuscitate Mohbad, but there was nothing the second nurse could do.
kò sí nǹkan kan tó jẹ́ resuscitate, ó kàn fi wọ́n kàn fẹ́
But the thing is,
No,
gbé wọ́n fẹ́ ṣe bíi pé
if we all
you
Mohbad ti wà
remember, Bukky Jesse said,
that was what she said.
life ni.
That was what she said. That was what the second nurse came to do. According to Wunmi, the second nurse came in.
Ẹ kò tí ì fún wa second nurse yẹn. Ta ni second nurse mà? Kò tí ì fún wa.
No, the thing is, if we remember, Bukky Jesse said in one of her
Òun ní Fèyí náà, second nurse yẹn ní Fèyí, first nurse ló wà
Feyi,
show,
No, the first one, sorry, the first one.
nílé
Ta ni first one?
ẹ̀yin yẹn ní.
Bukky Jesse said in one of her show that the first nurse was Mohbad's real nurse that tell them
we need to ask from Wunmi.
Exactly, ìyẹn ló ń cover ìyẹn ní ìyẹn ló mọ gbogbo ló mọ nǹkan tó ṣẹlẹ̀, ìyẹn náà fẹ́ jẹ́ kó sọ̀rọ̀.
to take the body to the hospital, to take him to the hospital. Bukky Jesse said it that the first nurse was Mohbad's real nurse and advised them to take him to the hospital when he was alive before they decided to call Feyi from the so-called Cotonou on Tuesday.
So orí Fèyí ni ò pé, orí Fèyí ni ò pé tó rojọ́ mọ́ra ẹ̀ lẹ́sẹ̀ because they said
Ẹ wọ ẹ fi kí ló kàn yín pẹ̀lú Fèyí.
Mhm.
Wunmi said this, that the second nurse couldn't do anything.
Okay.
She said it in the interview.
Because the first nurse was there is the original. Don't let me use past tense because she's still working as a registered nurse. Why Feyi is an auxiliary nurse.
Ẹ wọ ẹ jẹ́ kí n sọ fún yín, Fèyí, tí Fèyí bá lóun ò lè bí nǹkan tí Senator Ish sọ, ó lè ní yes, òun ò dá àdúrà mọ̀, yes, òun ò mọ ẹni tó ń pè ládùúrà, yes. Tẹ̀rí Wùnmí sì máa Fèyí nọ́ọ̀sì tó bá pè padà wọ́n ní tòótọ́ wọn mọ̀ pé ẹni tó ń pè ládùúrà nìyẹn, yes, she's a stranger.
So now it's now left for them to petition Mohbad first nurse. Náà sọ pé kò sí nílé fún wa.
Mo
Did she go to Mohbad's house to attend to him or not?
Àní first nurse máa jáde. Fèyí tó lọ sí coroner òun ni second, so ẹ má mi sè.
Momo,
First nurse ní Monday, second nurse ní Fèyí. Wọ́n wá fẹ́ pretend.
and the first nurse tell them to do the needful. Ẹ gbé lọ sí hospital. According to what Bukky Jesse said, that's what Mohbad nurse told them. And they ignored, just like they tell them, take the body to the morgue.
As the case look like now, we will have three nurses, so because Karimo is a nurse.
Ó dà ká ìrí dáadáa. Fèyí ṣẹ́rí Fèyí, wọ́n fún lówó, wọn fún lówó, ó sì lè yọ rẹ̀ jẹ́ ń sọ why. Fèyí sọ pé òun bá Mohbad alive. That is why àwọn wèrè tó ń pariwo, "Sanshito should have asked this question. Sanshito should have asked what colour of the person that is it black or green kan?" Excuse me. That is why Sanshitu told the magistrate that they need to invite those two hospital doctors to the coroner inquest. The reason why is that wọ́n máa béèrè the kind of body tó gbé débẹ̀, báwo ṣé ó ti how long ní gbogbo yẹn. Ẹ wo, ẹ ṣáà máa wo ti ní nǹkan tí mo sọ pé Fèyí mọ nǹkan tó ń sọ níbi ibẹ̀ yẹn, ó máa yọ rẹ̀. Fèyí á dẹ̀ sọ pé ẹni tóun bá pé àtàwọn dókítà bá ní body tó gbé wá kò tiẹ̀ ṣe body 12 hours rárá, ṣe ti ríbi tá à ń lọ, and ẹ̀dẹ̀ ló kú ní Tuesday, so body tí kò bá ti ń ṣe ó tó ti kọjá 12 hours kò lè kú ní Tuesday. That's it, that Mohbad ti kú ní Monday.
Mommy Yeti, and they didn't show the nurse the Mohbad's hand, the wound she came to treat. She didn't see the wound she came to treat.
Àwọn wèrè tán ní Sanṣítò mọ̀ nǹkan tó ń ṣe bàbá yẹn tó bá ń sọ̀rọ̀ tó rẹ́rìn tó ti mọ̀ nǹkan tó òun máa fà jáde lọ́wọ́ àwọn dókítà.
So Fèyíṣará yẹn confirm pé òun ò rí ọwọ́ yẹn àbí?
But ẹni tí yeah, ẹni tí orí ẹ̀ bá pé á mọ̀ pé
Mummy Yeti.
Yes, because they asked from her, did you eventually treat the hand?
Ó nígbà tó ń débẹ̀ wọn mọ̀ pé minor scratch.
She said no.
Ó confirm ẹ̀ àbí? So ta ni nọ́ọ̀sì kejì tó wá send ẹ̀ sí?
Ẹ̀ẹ̀, ẹ̀ẹ̀, ẹ̀ẹ̀. Fèyí sọ pé little scratch ni. Wọ́n wá béèrè pé bí ìgbò ebi ó wá níbi 2 days. Let me tell you something, these people can put a blade on someone and pretend and wọ́n máa examine gbogbo ara ọmọ yìí. Kí lorúkọ ẹ̀? Àdúrà náà kò sí ní scars yẹn ṣì máa wà ń bẹ̀.
Wọ́n máa examine kí ló ń sọ yìí. Ṣé láwọn dókítà méjì yẹn lọ́ máa yọ nọ́ọ̀sì Fèyí yẹn? I'm telling you, ibẹ̀ yẹn ni Wùnmí ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù láwọn ibì kan mo mọ̀ kan tí mò ń sọ.
Wọn ò lè yọ, wọn ò lè yọ because ó ti yọ.
Yes, ó lóun bá alive body, alive body ló lóun bá ẹni tó wà alive tó bóun sọ̀rọ̀ nígbà tó dẹ̀ between 2 hours lèèyàn kú, ẹ dẹ̀ gbé dé hospital, wọ́n máa béèrè lọ́wọ́ doctor náà irú body yẹn 2 hours kátẹ́ẹ̀dí 4 hours, báwo ló ṣe rí 4 hours? Ah ah, ẹ mọ̀ mọ́ mi mo ríre, you are a nurse now.
See, ẹ jẹ́ n sọ kinní kan fún yín. You think those solicitor, those barristers, wọn kì somebody like my sister, for her masters, she did something related to health.
Paralegal. I'm a paralegal. Paralegal nurse, yeah.
My sister as a barrister, she did every something about health litigation or under health. For so they know, that is why they know anytime they want to go deep. Those questions Sanshitu asked from that girl on that day.
Exactly.
Ah, and you know ẹnu ara ẹ̀ ló fi bá tara ẹ̀ jẹ́.
Ẹ ó bà tara ẹ̀ jẹ́ tó ìṣàṣìṣe ni that means that you are the one that kpai Mohbad. Tó ní no, ẹni sùúrù ó ní no. So ìyẹn ni Santitu fi fẹ́ fi invite àwọn two doctors yẹn kó fi confirm the body. Ṣé ní body tó gbé wá sọ́dọ̀ wọn tí wọ́n rí pé kò tiẹ̀ lè kó eléyìí ti kú pátápátá, ó ti pẹ́ tó ti kú. And if Darusha can say that the body is smelling on Tuesday, ah ah, come on. The body is smelling, it's already smelling. That is why he embalmed Mohbad. That means that is another person ní the second nurse tó treat. Ìgbà tó jáde lọ́lọ́ fa òkú jáde lábẹ́ stairs tó gbé sí. Ó dẹ̀ ní wọ́n ti gbé dénú mọ́tò kan àbí no, wọ́n ń domi sí lórí. Kò yé yín. So wọ́n ṣe bí wọ́n ń domi sí lórí. Ẹ ṣe bínú lé, they have different rooms. Ẹni tó ń domi.
Mummy Yétì, ìgbà tó Mummy Yétì, ṣé bàbá Mohbad àti ìyá Mohbad mọ̀ pé bí Wùnmí ṣe máa ń domi lé Mohbad lórí nìyẹn?
Bàbá ò sọ kankan dé gbogbo bẹ̀yẹn o.
Okay, I think maybe if somebody is asking him question, they need to ask him that.
No, Mummy Yeti, Mummy Yeti, ibi tí wọ́n ti domi sí lórí yẹn kò tí Sister Tóyìn.
Wípé because ó ní báwọn ṣe máa ń ṣe é nìyẹn. So we really need to clear that part. Pé ṣé kankan máa ń ṣọmọ yín?
Bàbá said kò sí nǹkan tó ṣe ọmọ àwọn, kò sí nǹkan tó ṣe. Bàbá ti sọ his son on
Ah,
No,
Saturday.
okay.
No, Mummy Bọ̀súnbọ́lá, nǹkan tó ṣẹlẹ̀ ni pé ibi tó ti domi sí lórí yẹn, nọ́ọ̀sì yẹn ò tí ì bọ́ta lọ láti lọ ra kìlọ̀ intravenous àbí kí ni nǹkan injection tó fẹ́ ra wọn àti díje bá mi.
All right.
Ìgbà tí injection yẹn kọ́kọ́ react lára lákọ̀ọ́kọ́ nínú ilé ni wọ́n dá mi lójú nọ́ọ̀sì.
Hydrocortisone ló lọ rà.
Ìgbà tí nọ́ọ̀sì lọ tó fi pé padà, nọ́ọ̀sì sọ pé wọ́n ti ń gbé, wọ́n gbé bíi baby, wọ́n ń gbé sínú mọ́tò làwọn débẹ̀, wọ́n gbé bíi baby lòun débẹ̀. So kò yẹ pé bí àgbà tí nọ́ọ̀sì débẹ̀ lẹ́lẹ́kejì ló ń da mi sí lórí. No, alákọ̀ọ́kọ́ kó tó di pé nọ́ọ̀sì yẹn bọ́ta pẹ̀lú díje bá mi lọ ra kíní abẹ́rẹ́ yẹn lọ́ ti da mi sí lórí.
Okay, it's true, it's true.
Bọ́lẹ̀ kejì, nọ́ọ̀sì ti bá wọn ti gbé bíi baby nítorí fún lè
Wọ́n sin wọ́n mọ̀ọ́mọ̀ jẹ́ kí
And
tẹ̀lé pé
nọ́ọ̀sì bọ́ta ni.
Sanshitu asked from the
ẹni 6 feet, six point something feet bíi baby, definitely kò sẹ́mi lára ẹ̀ mọ́ nìyẹn, kò sẹ́mi lára ẹ̀ mọ́ nìyẹn.
Sanshitu asked from the girl, Feyi. I won't call her nurse because she's not a nurse. She's called Feyi. That the you which injection did you get? Hydrocortisone. Do you know what the hydrocortisone the work is does? He said yes. You get it? Because Sanshitu asked her, this thing can work, they can use this thing for two different things. She said she only knows one as an antihistamine. When you give antidotes, when you give someone and someone is reacting to something, and at the same time, hydrocortisone can also use to resuscitate someone tó ti ń kú lọ. That's what mostly we use hydrocortisone in Nigeria
But nǹkan tí tún fẹ́ sọ ni pé
to resuscitate and also as an antihistamine.
but àwọn ọlọ́pàá ní wọ́n ti lọ bá medical board, eh? Wọ́n dẹ̀ béèrè pé those two drugs tí that nurse tó fún Mohbad, wọ́n ní kò lè ṣe nǹkan kan, kò lè pa á. Ṣé mo pọ́n ti sọ yẹn síwájú?
Hydrocortisone ó pààyàn.
No, paracetamol.
Mo kàn ẹ ní sùúrù, mo mọ̀.
She said she administered paracetamol and TT,
That is it, like to relieve the pain. Kò yé yín.
anti-tetanus.
So àwọn yẹn ti kọ́kọ́ yọ ọmọ Fèyí yẹn pé nǹkan tó fún ò lè pa.
So who administered the midazolam?
Is we are first nurse and the third nurse. No, first and second nurse.
Nǹkan tí mo ṣe tí níbi tèmi ń sọ nìyẹn pé ṣé rí èèyàn kan sọ pé kíyàn má sọ ẹ, wọ́n lè lọ ẹ wo dókítà tó bá fẹ́ ba ayé ara ẹ̀ jẹ́, tí tó bá fẹ́ ba ìgbésí ayé ara ẹ̀ jẹ́ ló máa gbowó, ló máa cover wèrè kan. Ẹ ti gbé òkú tó gbé wá sọ́dọ̀ yín tẹ̀tí sọ pé kò sí nǹkan kan tó lè ṣe.
Àbí? Who administered midazolam tọ́lọ́pàá rí nílé ẹ̀ 9 days after? Who administered it?
Ẹ dẹ̀ ti sọ brought in dead sínú hospital yín.
Who prescribed it? And for what?
Ẹ wòran yín.
Profusely nǹkan báyìí. Hospital wo ló ti confirm pé profusely báyìí torí Ọlọ́run?
Profuse bleeding.
Profusely. Ah, ó ga ọ̀ Ọlọ́run.
Àwọn ohun mi ni, àwọn ohun mi ni torí pé wọ́n fẹ́ nail Prime Boy ni àwọn ọmọ.
Prime Boy ní bó bàjá. Wùmí tó bàjá last nínú ilé did not say she had the last physical contact with him.
Ah.
Ó dà pé I understand.
Hmm?
Wọ́n ti mọ̀ pé ṣẹ́rí, wọ́n ti wòye pé tó bá ṣe kínní test yẹn, that autopsy, wọ́n á rí i pé ó waste ẹ̀jẹ̀, wọ́n fi tètè sọ pé ẹni tó bá jà ló jẹ́ kó bleed profusely.
But the thing is, Yeti 70, sorry, oh, the thing is, Ọlọ́pàá said they found five syringes, right, with content midazolam, and the fake result tó kà fún wa inconclusive, did not reflect midazolam. Nínú result wọn, it only reflect Tylenol.
Mọ́mí mo ríire ṣẹ́rí, wọn mọ̀ pé wọ́n rò pé à ń bá wọn fà nídé kékeré ni, wọn mọ̀ pé a máa bá wọn fà bí okùn ẹ mọ okùn kànga, bí kànga ṣe jì. Reality ti ń sink in sí, and the statement that Sam Wahab Shittu made when Mommy Rich Grace was asking him a question that this is not only Nigeria this thing.
Case.
Wọ́n pè ní inter kinní kan, ah, mo ti gbàgbé, but this is an international case. Mohbad case is not only Nigeria kinní, but the Mohbad case is international.
Exactly.
Bàbá yẹn rẹ́rìn pé even coroner, even Lagos State, even lawyer, even Kuruje, nobody can cover it up. This case of Mohbad is international. So that means that bàbá yẹn ń try láti send the message pé nǹkan táwọn máa bá yín fà, ẹ wò, 1,000 years ẹ ní fa okùn kànga yẹn tán. Wàláì tàláì. Kẹ́rí mo máa ń like máa yẹn, that's àwọn àṣì tó bá ń sọ̀rọ̀, á tún máa fẹ̀rín sí bí pé ṣe máa ń fẹ̀rín sáwọn àwọn ìkà èèyàn tó fẹ́ bá yé mi jẹ́.
Ah ah, Yeti 70. SAN yàtọ̀ sí tímú lọ́ọ̀yà náà. Ah ah, tímú lọ́ọ̀yà títí ẹ̀ dúró lọ́tọ̀ọ̀tọ̀.
Àní ẹ ní sùúrù àti rí sáàni, ẹ dúró mọ́ mi, àti ráwọn sáàni wèrè kan bí àwọn tí odindi ọmọ 30 years tó wólù ó bring wọn down ní wo ṣá, àti rí wọn náà. Ah, ṣé wọn ta wọlé àbí àrí wọn bóyá wúkọ́, wọn ò wúkọ́, wọn ò sí àrí wọn ń ta mọ́ ní ọmọ 30 years old ó mú wọn wálẹ̀ gbàjà.
SAN yàtọ̀ SAN yàtọ̀ sí lọ́ọ̀yà. SAN yàtọ̀ sí tímú SAN.
Wọ́n dẹ̀ máa ṣe bíi pé àwọn wà humanity, wọ́n wá ṣẹ̀yìn bí ẹ̀yìn ké.
Bá ṣe ní bá ṣe ní tímú lọ́ọ̀yà la ní tímú SAN.
Àwọn olórí àní bàbá yẹn mo mi mọ wá ṣẹlẹ́jẹ̀ spirit mi sọ pé bàbá yìí wá ṣiṣẹ́ ni. Credibility bàbá yìí ni bàbá yìí hold for that man. Ẹ yàn pé a sì sọ́kọ́ tó dijọ́ coroner wípé no, ọjọ́ coroner gangan ni nígbà tá a wà lọ́dọ̀ Baro. Mo ní Sam Wahab Shittu ó mọ̀ pé tó bá jórí case Mohbad lọ́ máa fi retire pé wọ́n rí justice, that man will be happy. It's not about money ni bàbá yìí fẹ́ ṣe, wípé so far this case is already international, àwọn máa bá wọn mú kanlẹ̀. Nǹkan tí bàbá yẹn ń ṣe nìyẹn. Tẹ́ bá wo bàbá yẹn, is so relaxed, ó dẹ̀ máa sọ nǹkan tó wọ́n establish. Gbogbo àwọn yìí kẹ́ gbọ́ wèrè lọ́ọ̀yà tẹ́mù, ó máa fò, òun náà máa sọ̀rọ̀. Odindi lọ́ọ̀yà kò lè compose rẹ̀, bó ṣe máa na etí ló máa nawọ́ sókè.
Ẹ wo
Nǹkan tí lọ́ọ̀yà tí mo máa ń sọ ni pé àwọn tó wà ní TikTok, they using it to chase clout láti make owó.
ẹ olófo.
Ta ló ń make owó pẹ̀lú ẹ̀?
Ẹ ṣe rí TikTok yẹn gangan, TikTok ló ń ba yé TikTok lọ fi ní ẹ̀mí wọ́n fi ń gbọ̀n.
Ìdìrín lọ́ọ̀yà. Ó ní ẹ̀dẹ̀kẹ̀. I know.
Why to fi mention TikTok? Why can't you mention IG? Why can't you mention Facebook? There's a lot of social media handles that everybody are looking for justice. Why only TikTok? Because that is where ibẹ̀ là ń jí sí, ibẹ̀ là ń sùn sí.
You follow your client. And your client lied that
Mo lè wà lórí panel Tóyìn, mo máa sùn síbẹ̀ ni.
ó gbọ́mọ sí polybag. You as a lawyer, you can't even debunk it. Eh? And you're still going with that narrative. And that time, tán sí Mohbad, nobody was focusing on toxic Wunmi. We all focus on Naira Marley. Bàbá gan kò sẹ́ni kankan tó fẹ́ gbọmọ lọ́wọ́ ẹ̀ tó fi ń gbọ́mọ sínú polybag. Eh?
Àti ẹ̀ tí ì pe Naira Marley síta.
And you, Timu lawyer.
Ẹ o, mọ́mí mo ríre.
Exactly. Eh?
Nobody tó tiẹ̀. Èmi gan bú Ìyálọ́ládé ńgbà tó ń sọ̀rọ̀ yẹn níjọ́ tó fẹ́ sin Mohbad.
Exactly.
Àmọ́ náwọn family ọkọ ti dé ọmọ ọlọ́mọ o, kíní kan o, bẹ́ẹ̀ ni mo bú Ìyálọ́ládé.
Eh? Mm?
Nobody tó point finger sí Wùnmí rárá rárá rárá.
Ìwà ló gbọ́mọ.
The only people tó lè point finger ni ọ̀dọ̀ bàbá àti àwọn Ìyálọ́ládé, circle family wọn yẹn.
Ìwà ló gbọ́mọ, ó ló gbọ́mọ. Àwọn bàbá gan ò fọkàn sí side ibẹ̀ yẹn náà.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Tó bá yẹ ní ti kinní.
Bàbá mọ̀ pé iwájú inú ilé lọmọ òun kù sí, torí nǹkan tó sọ fún bàbá ni pé nọ́ọ̀sì ló gun. So if bàbá sì lè point finger, bàbá lè má sọ ọ́ bọ̀ lọ́kàn bàbá mọ̀ pé ọmọ yìí ló pọ̀ ọmọ mi.
Lọ́yà Tímù, sorry o, Lọ́yà Tímù. Yẹtí 70, Lọ́yà Tímù is accusing you.
Nígbà tó jẹ́ pé mi ìmọ̀rú lọ́ọ̀yà tí gbogbo ara ni wọ́n máa fi sọ̀rọ̀, etí máa máa lọ bí mi ìdè. Mo dẹ̀ rí pẹ́yìn tí ẹ̀ sì lẹ́kẹ̀ẹ́ lẹ́nu náà lọ́ọ̀yà tàdé rí.
Lọ́yà Tímù tí yín kọ́ là ń sọ o. Ah, we have positive lọ́yà Tímù and we have negative one. So negative lọ́yà Tímù là ń sọ.
Tí bàbá bá sọ pé yes, ìyàwó ọmọ òun ló pọ̀ ọmọ òun, kò ṣe kíní ibìkan kó wá sọ fún wọn nísì. Bàbá gan tí ṣe ti rí nǹkan tí mo sọ nìyẹn tí mo tẹnu mọ́ ibi tí nǹkan tèmi fi sọ pé Wùnmí ló pa Mohbad ni pé Wùnmí ní ikú tó yẹ kí Liam kú ni Mohbad gbà kú. Gbà tí bàbá náà lọ ṣe interview, bàbá náà sọ pé ẹ jọ ṣé mo Liam ṣe company ní àbí iléeṣẹ́ wo ló ní kọ́ lé ikú wo ló ní.
Àbí? Àbí? Which is true.
Ṣé ní tá a bá ń tẹnu mọ́ kínní yẹn, kò sí bó ṣe lè yọ rẹ̀, because ikú wo ló ń lé ọmọ how old?
Which is true.
4 months old.
Ọmọ kékeré yẹn. Eh?
It's not even 5 months, 4 months old when Mohbad kpai, because nǹkan tó ń fún wa nìyẹn wípé ó ti kàṣà ní ó pé 5 months ṣá, ó lè ṣe kó ṣàlè rántí kínní ọmọ àlè tó bá máa sọ̀rọ̀ á ní Tuesday, Monday.
Mm?
Tó bá máa sọ̀rọ̀, Tuesday, Monday, kò ń pe Sunday, Monday, Tuesday.
Eh?
Kó má gbàgbé pé kó lè tètè mọ̀ pé Tuesday ló kú o, kó má ṣe mistake ni o.
Àwọn ò believe Mohbad òkú níjọ́ Tuesday.
No.
Mm? Bring another narrative because your sister ọmọ yìí sọ pé September
Àní ẹ̀yin.
Sorry, ẹ jẹ́ ká sáré gbọ́ eléyìí mà.
11. Okay.
Ó rí DNA ṣe ká lọ sin ọmọ ọlọ́mọ ológun ajẹbọ́tà, ọmọ tí ìyá àti bàbá ò tí wọn ra búlọ́ọ̀kù débi tó máa kọ́lé, tó sẹ̀bi tí àyà tó sì dé ogún ológun, ọmọ lè fọ̀. Ṣé ìyá tó bí ẹ fọwọ́ ara ẹ̀ ra búlọ́ọ̀kù débi tó máa kọ́lé? Ṣe bí owó Mohbad ló fi kọ́lé fún un? Àbí ṣé bàbá ẹ ládé mọ́lẹ̀ ó kọ́? Ṣe bó owó Mohbad náà ló fi ń bìzàbìzà ẹ́ tó o wá dẹ̀bi tí àyà tó o mú òkè Olúmọ tó ń ga gẹ̀gẹ̀gẹ̀ tó wà láyà ẹ, tó o dẹ̀ ti ogún ológun. Àwọn yẹn ló wù ẹ́ láwọ, àwọn yẹn ló gbàgọ̀jẹ̀ fún ẹ, àwọn ló gbàgọ̀jẹ̀ fún ẹ. Torí tó o bá gbàgọ̀jẹ̀ fún ẹ, ò ní máa ṣe yàmàyàmá tó ṣe bí ọmọ kú lọ́wọ́ adití. Èyí DNA ò rí ṣe. Ó ti ṣe DNA náà. Ṣé bó ti ṣe DNA pamọ́? Àbó ò ṣe DNA pamọ́, Wùnmí? Ṣé o ò ṣe DNA pamọ́? O ò tí ì ṣe DNA Liam pamọ́. Kí ló dé tó ń ta bàbá ní bàbá láàmú lórí ọmọ ẹ̀ fún? Òun ló lọ mú ẹ, òun ló ní ọmọ ẹ. Bàbá ńlá mẹ́tàlá ìjà.
So nítorí ẹ̀ mo yẹ challenge ẹ̀ the last time, recorded, not live, recorded. Wunmi, ẹ̀gbọ́n ẹ̀ confirm wípé o ti ṣe DNA, ẹ̀gbọ́n ẹ̀ ló confirm. Àmì lè sọ pé ó ń parọ́ mọ́ ẹ, 'cause ẹ̀gbọ́n ẹ ni, kò ní reason láti parọ́ mọ́ ẹ pé o ti ṣe DNA. Do you get it? On that level, láíláí.
Kò lè parọ́ mọ́ because Bukky Jesse sọ kẹ́gbọ́n tó jáde gan.
I think she did it live, Toyin. I think it was live she did it, not
Yes.
Ẹ but pé
recorded.
Yeah, mo record ẹ ni, recording ẹ ni mo play
recorded ni ó ń play.
Okay.
yẹn. Yes ma. So tó bá ti ní lọ́wọ́ wá fún wa, nítorí ẹ̀ mo yẹ ní tender nǹkan tó bá wà lọ́wọ́ ẹ̀, jẹ́ káwa gbà.
Because I have it. Yeah.
Tó bá jẹ́ Mohbad náà lé, fine. Tó bá kò ṣe Mohbad, fine. Jẹ́ káwa kọ́ rí nǹkan tí wọ́n fẹ́ tender fáwa, kó wá wò bóyá àwa yìí máa ṣe tiwa àbá ní ṣe, a lè má tiẹ̀ ṣe mọ́ gan níbi tá a dé yìí. Tó bá ti tender tiẹ̀, kò fáwa ń tiẹ̀ pé Mohbad ló ní, kò sì èmi mọ̀ pé tọwọ́ Wùnmí yẹn, tọwọ́ Wùnmí, ah, ó dà pé Mohbad ló máa ní. Ah, mo fẹ́ máa support wọn.
Mohbad wo ló ní? Tó bá jẹ́ Mohbad ni, godmother ní ti place ẹ̀ sórí fake blogging page ẹ̀.
Ọmọ yìí disgrace sisterhood, ó disgrace sisterhood. Ah, ọlọ, ah, ó disgrace sisterhood. Omi yẹn tì ó yẹ ká fọwọ́ bojú ni. Ah, kai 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 kai.
Ó disgrace àwọn family ìyáláyà ẹ̀. Ọkọ ló disgrace ìyáláyà ẹ̀. Ọ̀kẹ́.
Sisterhood.
And with this video clip or recording, yìí, she is 100% sure
Oh God.
Ah, even ó tún sọ pé nine, ó tún ní 9/11, ó tún ní nine eleven Òun mọ nǹkan tóun sọ.
Mohbad ló lọ́mọ. But with this one, with this one, àwa wà two hundred percent sure pé Mohbad kọ́ ló lọ́mọ.
Ìjọ tó kú gan, ó tún sọ pé 9/11. Téèyàn kan wá comment, ó ní ó ti mi ìmọ̀ nǹkan tí mò ń sọ ni 9/11.
Exactly.
Ó tún repeat ẹ̀.
Ó ní September 11, tọ́lọ́mbà wọlá pé that's how she said it.
Mo ní lọ́wọ́.
And it was a video clip as well.
Ok, ẹ tún gbọ́ eléyìí náà, ẹ tún gbọ́.
Ah, Ṣaṣangele, tí n bá mú ẹ sọ́wọ́, Ṣaṣangele, tí n bá mú ẹ sọ́wọ́, ẹ̀jẹ̀ á gbẹ sí mi lọ́wọ́. Ṣaṣangele, tó o bá kí n ṣe olórí burúkú abiyamọ, tó o kí ń ṣàbíàgbà, ó mọ̀ pé ọmọ ẹ kọ́ ló lọ́mọ, ó dẹ̀ ń pè lọ́mọ ọmọ ẹ̀, ayé ẹ̀ ti bàjẹ́.
Gbàgàn. Ó ti bàjẹ́, ó ti bàjẹ́.
Ṣaṣangele, tí n bá kí ẹ mọ́lẹ̀, Ṣaṣangele, ẹ̀jẹ̀ á gbẹ mọ́ mi lọ́wọ́. Wọ ìyá òṣì, ìyá játijàti tó fi ń ṣépè fún yà.
Ó yẹ ká merge gbogbo eléyìí papọ̀. Ó yẹ kí n máa wá bí mo máa ṣe ṣá.
Ṣé lẹ́sìn ò bímọ fún ẹ?
So, these are two different occasions.
Ó.
So I don't see the reason why Karimo will be saying this constantly on her live that time. So on that part, me, I know she's saying the truth. And I don't know what anybody else thinks. Tèmi ṣáà ní pé èmi ń believe lọ́kàn ara mi, bóyá ọkàn mi ló máa arrest ni o. Ọkàn mi ní ọmọ yẹn ò kì í ṣe ọmọ. I'm saying it with my full chest. Ọkàn mi ó ní ọmọ yẹn ò kì í ṣe ọmọ Mohbad, kò dẹ̀ kì í ṣe nìyẹn, 101%. Tó bá jẹ́ ọmọ Mohbad ni, you would have proven us wrong for the past, ó ti lọ 19 months nísìnyí, àbí kò tí ì jù bẹ́ẹ̀ lọ. Ok, mọ́mí. Ló ṣẹ̀yìn ọmọ ọ̀dọ́ yọ lọ́kà, ìyẹn ọmọ òfò rádaràdà olóṣì lẹ́pẹ́ ẹ̀kọ́ ibi tó wà yẹn ni ẹ.
Àwọn ṣàgálà àwọn ṣàgálà Libya.
Ẹ you can imagine irú yẹn náà, kò ní da fún ẹ, kò ní da fọ́kọ ẹ.
Wọ́n gbàgbé ní general ìgbà ọkọ
Yeah.
Olóṣì ni ẹ ni
ìgbà àdá wọ́n lọ ń ṣe meeting, wọ́n lọ ń ṣe meeting ìgbà ọkọ ìgbà àdá kí wọ́n fẹ́ fòkè ṣe?
ló ṣe èrè ṣá, ṣó mad? Ṣé tí ẹ ò fẹ́ bàjẹ́ ṣá?
Ìgbà ọkọ àti ìgbà àdá, kí wọ́n fẹ́ fòkè ṣe?
Àbí kí ẹ̀yẹ ṣe èrè ni?
Bàbá pé 1,000, kí wọ́n fẹ́ fòkè ṣe?
Ìdárúkọ ẹ̀rí náà, mi ìdárúkọ ọmọdébì yẹn rí náà. Ṣé mo dárúkọ ẹ̀rí ni?
Ìyá ìyá wọn náà.
Wàláì mi ìdárúkọ ẹ̀rí.
Nonsense. Wetin you wan do? Wetin you wan do?
Àbí dẹ́bì ń ṣe èrè ni? Ọmọ òṣì tó máa fi báíbù ṣépè yẹn, ọmọ ṣàǹgálà.
Ọmọ, everything dey para, everywhere dey para. Nothing anybody could do. I forget.
Ṣé normal person ló fi báíbù ṣépè ni? Ẹ rí tí mi gbé wá ṣé wá sórí life mi rí? Wọn bí ire kò ní wá rí. Àwọn ọmọ ṣàǹgálà kékèké tó yẹ pé nínú àwọn ṣàǹgálà tó big tó yẹ pé orí wọn pé, àwọn fine babes tó ń ṣe dáadáa nínú ayé, tó máa ń wà pẹ̀lú àwọn kọ̀mọ̀sọ̀. Wọ́n sọ àwọn olóorun, àwọn ọmọ onídọ̀tí yẹn, àwọn ọmọ riffraff yẹn, ṣáwọn ọmọ máa kó sórí platform mi.
Hey, good morning, ma. Good morning, everybody. Wetin dey sup?
My friend.
One girl won't collect me for your hand yesterday, but I no gree for am.
They no born in papa well.
I no gree.
My friend, wetin dey happen? You no even tell me. Say you want one kind parole.
My friend, ẹyẹ ò kí sọ fún ẹyẹ ò kí sọ
Surulere.
Hello.
ẹyẹ ò kí sọ fún kò ń bọ̀ àbí báwo lẹ́yìn sọ Yorùbá yẹn náà.
Mommy Princess, good morning, ma. Good morning,
Ẹyẹ ò kì í sọ
Good morning, Ma.
Vengeance. Good morning, everybody.
fẹ́yẹ kókò ń bọ̀.
If you don't mind, can you quickly
Ẹyẹ ò kí sọ fún ẹyẹ kókò ń bọ̀, my
Okay,
give me some
friend.
mommy.
minutes?
I don't know as I will take talk am for English.
Okay, mommy.
Bed you know dey tell bed say stone dey come.
Good morning, Toyin. Good morning, Moschino.
Bird no dey tell bird say stone dey come.
Good morning, Vengeance.
Bird, success, bird no dey tell bird say stone dey come. Ẹyẹ ò kì í sọ fẹ́
Stone dey come.
Good morning.
ẹyẹ ò kì í sọ fẹ́yẹ kókò ń bọ̀.
Good morning, everyone. Moschino, Vengeance, Toyin, Mommy J, good morning, everyone. Oh, Toyin, you don't need to, honestly, all these guys, you don't need to abuse them before they come for you. You know, naturally, I don't really come on the panel and everything. But yesterday, I was at home, so I was in bed. So but maybe I accidentally joined the Himoli's platform.
Sorry, ma.
And
Oh, sorry. Don't
oh, hello. I think, oh, okay. I accidentally joined a platform. Okay, Tony doesn't want me to mention that name. So you don't need to come for them before they come for you. And this Ayanfe and everything. I just had them cursing me.
hold on. Hold on. Sorry, I had a call. Sorry, ma.
Oh, okay.
Sorry, ma. You mentioned a name, but sorry, ma.
Yeah, that's what I said. I said sorry about that.
That name here. Yes.
Yeah, I accidentally joined a platform.
No, God bless you, ma, for understanding. What happened, ma?
So I never knew I sent a request. So I just had, oh, the generators are here. The generators are here. They started cursing on me. And I just look, I now had my, I just look at it, I thought, ah, this Ayanfe, and they started cursing, cursing, kid fashion.
I love it. Oh. Orúkọ
I need to call their names because I don't have anything dealing with all these guys. So why would they be cursing on me? I just left the platform, unfollow every one of them that I follow in the past.
olórí burúkú ni Black Bolt yẹn ẹ mẹ́rin tó wà lábẹ́ ẹ̀ ni wèrè tó ń fáwọn èèyàn lówó káàkiri ló wà lábẹ́ ẹ̀ tó bá bíire kó comment ẹ̀yẹ́ kó comment ṣe bó ti wọlé wọ́n ti confirm ẹ̀ fún mi pé òun ló wà
In fact, you don't need to call, you don't need to come, you don't need to do anything to them before they start.
wèrè tó ń sanwó fáwọn èèyàn ṣe bó sọ pé wà Nàìjíríà ó rẹ̀ má bọ̀ ká ìjọba lọ ṣe ìṣẹ́jọ́ yìí náà má bọ̀ náà Black Bolt má bọ̀ má bọ̀ náà wọ́n náà wà Nàìjíríà wá ṣe nǹkan pẹ̀lú chairman
Vengeance, vengeance, please help me tell them eléri ibú.
Àwọn eléré ibú nìyẹn.
yẹn náà sọ pé chairman
Àwọn eléré ibú.
Thank you, thank you.
sọ pé èmi ó ní èmi killer
Àwọn eléri ibú gidi ni wọ́n. Because I've never spoken about anyone.
Wọ́n ti ṣòfò tí wọ́n ti ta.
I don't usually come on the panel.
àwọn boys ọ̀dẹ̀ ni wọ́n ọ̀dẹ̀ ni wọ́n ọ̀dẹ̀ wọ́n ọmọ jájà.
I'm always at, honestly, they curse the hell out of me. They say, ìyá wọn wèrè.
Black Bolt aka olóṣì
Pé ìyá àwọn wèrè ni generation, generator.
ẹ má dá wọn lóhùn ẹ ignore.
It is well. Continue to do what you're doing. God will be with you all in Jesus' name.
And mommy Princess, you don't go, you don't send request, eh?
Bí madam they are not
You don't come to panel and talk.
When?
Like no, you
Exactly, exactly,
Tóyọ̀ that wèrè get the black bolt wèrè yẹn lọ́nà ní black bolt
don't talk. No, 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 no.
exactly. I don't know why they started cursing.
wọ́n confirm ẹ̀ fún mi wọ́n confirm ẹ̀ ó ní àwọn àkáǹtì ẹ̀ kọ̀ọ̀kan tí mò ń ṣọ́ ni mò ń ṣọ́ àwọn àkáǹtì
And I was like, what? I knew that Ayanfe one day he had an issue with Olaide, and I did call her. I know I did message her that why will you call on Olaide? And I just asked her this and this and that. That was only dealing I had with her. And she was the one that started saying that weary and everything. Honestly, I just pity who gave back to those children.
black bolt tún bú mi again mò ń ṣọ́ ẹni ọmọ kó máa ń bú mi kiri but ó bí ẹ wọ́n bí bàbá ẹ̀ dà bàbá ẹ̀ tó bí ẹ lọ́mọ àti ìyá ẹ̀ tó fún mi ládírẹ́sì ẹ̀ yẹn wọ́n ò bí ẹ rè ṣe bọ́nà wà Nàìjíríà pé wàá ṣe nǹkan pẹ̀lú chairman wọ́n ò bí ẹ rè sẹ́ẹ̀ wọ́n ò bí ẹ rè come ṣe bó wà Nàìjíríà àwọn bíbí coward ni wọ́n sẹ́ẹ̀ ó ti wà Nàìjíríà ti pọ́ ní ending of the March ending ló ń lọ kó bá lè mọ̀ wípé sórí jẹ́ kí n kọ ó ní pé díẹ̀ daddy ẹ káàárọ̀ sir, sorry sir, ẹ hold on sir, ẹ káàárọ̀ daddy, ẹ rà sir, Prince, love you daddy.
Hello, ẹ káàárọ̀.
Orí pé mi ò sọ. Ìwọ ló rò bí a gamer ni ẹ. Gamicist. Àwa máa dákẹ́ ni. A máa ṣe bí ẹni tí ò mọ̀ kankan. Tó bá ní àmọ̀, àmọ̀ náà ni. Tó bá ní àmọ̀, àmọ̀ náà ni. Àmọ̀ náà ni. Ó rò bí àmì ìmọ̀ pé wá ṣe nǹkan níjẹ̀bú àbí ibo ló ti sọ pé ó lọ ṣe gbogbo nǹkan tó sọ pé wá ṣe yẹn. Tí a máa ní ṣe nǹkan kan, wọ́n ṣe pé kínní. Mo kàn fi yín lẹ̀ ni. Ipò okay, it's just gradually. It's gradual. Everybody, gbogbo ala máa face ẹ̀. Nǹkan tí bá ṣe fún ẹ, wá sọ fún mi. Gbé proof jáde wípé èmi mo fẹ́ gba owó lọ́wọ́ ẹ. Ibi tí mo ti wá ń gba owó lọ́wọ́ ẹ, tí mo ti ń threaten life ẹ láti gbowó. Wá mú jáde now. You bring it out. Ẹ orí ó lè má jẹ̀sìn. Ẹ ìyẹn 20 ọdún ni. Àìjọ máa fojú kanjú báyìí. Àìjọ máa fojú kanjú. I'm going by the law. By the law ni. Tó bá petition mi tí bá fún ẹ padà, owó náà ó dẹ̀ má bọ̀ náà. Ṣèbẹ́ mi wá. Because mi ò ṣe kankan. I didn't do anything. Mo gbọ́ pé ending of the month, ìwọ black boat, ending of the month ló máa padà, ending of March. Orí pé mo tún sọ fún ẹ days tó máa lọ. Kò sí problem. Oh, brown sugar, brown sugar. Oh, sorry. Don't understand Yoruba. Sorry, sorry. But you suppose don dey hear Yoruba small, small now. What kind of student are you, brown sugar? Brown sugar, you've been with us for years now. You suppose don hear Yoruba. Brown sugar,
Filẹ̀ ẹ filẹ̀ filẹ̀.
brown sugar, you fuck up.
Daddy Prince, ẹ káàárọ̀, good morning
You fuck up. See success.
sir.
Success has
Ẹ dúró ọmọ Sùúrùlérè, ẹ dúró.
started speaking Yoruba.
Ah.
Good morning, everyone.
Speaking Yoruba, ẹ dúró, ẹ dúró.
Good morning.
Good
Happy weekend.
morning, sis. Good morning, ma. Good morning, sir.
Good morning,
How are you, sir?
Toyin.
Daddy, ẹ káàárọ̀, sir.
Ẹ káàárọ̀.
How are you, sir?
Princess, good morning.
Ah, Daddy, ọ̀rẹ́ mi lẹ dárúkọ yẹn, sir.
Vengas,
Tó wá gbọ́ ọ̀rẹ́ lọ́wọ́.
Daddy, good morning, sir.
good morning.
Daddy, don't mention my friend again, please.
Are you Princess Olayinka?
Morning, Prince. Ẹ káàárọ̀ sà o. Ẹ káàárọ̀ sà.
Are you the same thing with Princess Olayinka?
Àrárá sà o.
Okay.
Princess AA ò léléyìí o.
Òdèlé, okay. Ṣé wà okay? Ẹ kú weekend o.
Bẹ́ẹ̀ ni sà.
So, ẹ ṣáà jẹ́ ká máa ṣe sùúrù. This life is very delicate and everybody are just trying to put our head inside it. So, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ á máa ṣe sùúrù. Ọlọ́run á wà pẹ̀lú gbogbo wa o. Ẹ jẹ́ mọ̀ inú tẹ èmi kàn tẹ wọ program kan ní àná tán bẹ̀rẹ̀ sí pariwo tán ń ṣe one way or the other wọ́n bẹ̀ yẹn mo ní à kí ló lè tẹ bá bá ẹnìkan wí ẹ gbọ́dọ̀ bá ẹnìkejì náà wí. Ẹ ò lè sọ wípé kí ni there is every reaction, there must be counter reaction to that effect. Kéèyàn kan tó wùwà kan, èèyàn kan ti wù kọjá, ẹ̀yin ò ṣe bá ẹnìyẹn náà wí. Sọ̀rọ̀ àtẹ́ bá bẹ́ẹ̀ nìyẹn wí, ògbọ́n dẹ̀ kéyín sókè brabrabrabrabrabrabra. Ìyẹn ò dẹ̀ kàn mí kí n má give submission tèmi. Mo dẹ̀ sọ nǹkan tí fẹ́ sọ fún wọn, mo kúrò, wọ́n dẹ̀ já mi bọ́ọ̀lẹ̀ ń bẹ̀ because òótọ́ korò. Truth is very bitter. So but àwọn èèyàn láyé yìí a kì í gba a fẹ́ gbọ́ òtítọ́. Ọlọ́run Elédùmarè á wà pẹ̀lú gbogbo wa. Justice, we must get it. Either they like it or not, we are going to get the justice. That is what I believe in.
Any other is a side attraction. Kò sí nǹkan kan tó yẹn ní ṣe pẹ̀lú mi. Mi ò báyàn kọ́ ọ̀sẹ̀yàn, mi ò báyàn búyàn ju pé kí n sọ submission tèmi kí dẹ kú lórí ẹ̀. Kọ̀sàwá náà bímọ, kò sẹ́ni tó máa gbàdúrà kan máa gbọ́mọ òun ṣépè àbí kó máa ṣe rádaràda sí èèyàn. And not everybody tó wà lórí black app yìí ló wá ṣèranù. No, a kàn lè wọbẹ̀ kéèyàn bá yín dá sí one or two things téèyàn bá rí i pé eléyìí kò tọ̀nà, báyìí ló tọ̀nà. But àwọn kan náà dẹ̀ máa gbà láti fẹ́ máa fẹ́ fi insult èèyàn nígbà tó jẹ́ pé ọpọlọ wọn ò pé. So ẹ jẹ́ á máa ṣe sùúrù o. Ọlọ́run á fún wa ṣe o. Vengeance, ẹ à ń kí yín o, ẹ dáhùn o, kí yóò sì abẹ́ sí bẹ́ẹ̀.
Ọ méjì fẹ́ nìkan. Ẹ pẹ̀lẹ́ gan sà.
Ẹ pẹ̀lẹ́, ẹ kú ètò. So ok o, kẹ́ take care o, ẹ máa bí tó lọ o, a wà lábẹ́ ń bẹ̀, a máa gbọ́ because mo wà ń bíṣẹ́.